Ah, mo jẹ gbèsè, mo jẹ gbèsè yìí.
Èjìdé, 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 èjìdé. Kí ni, kí ló dé?
Áfíríkà, ẹgbàá mi, mo ti jẹ gbèsè ẹ̀wọ̀n tí wọ́n dá.
You got ẹ, kí ló ṣẹlẹ̀?
Máa ṣe délẹ̀ gan. Ògbẹ́gbẹ́ mi, bàbá sì wù kékeré ní ìrànlẹ́ sí rẹ̀ gbẹ́. Bàbá mú bàbá sì kìkì, bàbá kìíní pé bàtí ẹbí sí lórí bàbá ìlàkọ̀lù gọ́gọ́. Bá sì èlò ní tí mo rà wọ́n ní 2,000.
Ẹ̀yìn náà ti pọ̀ ju òsìkò 2,000 fún wa.
Bàbá sì kò fún wa, bàbá ní 2,000 sẹ́fà. Mo ní kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ó tún ẹ̀ dáa ní 2,000 sẹ́fà kò ní tó ₦2,000.
Ah.
Èló?
Bàbá Áfíríkà, 2,000 sẹ́fà, wọ́n ní 5,500.
Eh? Ìwọ nìkan dààmú náà.
Kí ẹ bá tún mo rò pé mo rò pé rúta bára yẹn bẹ tún olómi sọ̀rọ̀.
Níwájú kí ló Níbi ọ̀dọ̀ Tùráyà.
Níbi ọ̀dọ́ tura yóò lọ́kà. Èmi ló gbé o.
Ah.
Gbogbo kọ́tà kìíní dákú mi, ṣẹ̀dá ìdáwó fún mi, ó ní mo ra nǹkan bọ̀. Ọmọ lókà.
Owó títọ́ yìí náà fún ẹ ń kọ́.
Owó tó yára kí ọ̀rẹ́ mi.
Owó ọmọ lókà náà.
Ìgbẹ́ bẹ̀ tọmọ lókà ní tiẹ̀ wá.
Ayé o.
Ọmọ lókà yóò lé mọ̀ ní. Yóò lé mọ̀ ní.
Ìgbòlùjámọ̀ ní kò mà bóun ra condensed milk bọ́.
Òyìnbó ra mílíkì bọ̀. Owó lè ẹni mo sábì sán parí. Àwọn ọjà mi yóò wọlé òfin wà lù yìí.
Ah, tiẹ̀ ti bọ̀. Tí gbogbo èèyàn bá gbà, dìgbòlùjà ò ní gbà.
Mo wà ní kó ẹjẹ sẹ́kú mú tán gbà náà kí n mọ̀ pé mo rẹ̀ fi sí wàhálà.
Ẹ kó lè mọ̀ pé bí problem ó ti bẹ̀rẹ̀ ọ̀dọ̀.